Ọmọ tó kó sí kànga ni bàbá ẹ̀ fẹ́ẹ́ yọ tóun náà fi kó sómi, òkú ẹ̀ ni wọ́n gbé jáde. Baálé ilé ẹni ọdún 49 kan, Ọ̀gbẹ́ni Fasasi Afeez, ló gbẹ́mìí mì nínú kànga kan lágbègbè Gáà Jàǹgbó lọ́pọ̀pọ̀nà Ìgbónà Ọ̀fà nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kejì yìí. Ọmọ rẹ̀ Khalid Afeez tó kó sí kànga ló fẹ́ẹ́ yọ tó fi kú sínú kànga ọ̀hún, tí ọmọ tó ń torí ẹ̀ ṣe wàhálà náà sì wá wà láàyè. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ panápaná ní Kwara, Hasan Hakeem Adékúnlé, fi síta lọ́jọ́ Etí Friday ọjọ́ 23 oṣù kejì yìí ló ti ní nǹkan bíi aago 4 kọjá ìṣẹ́jú 11 ọjọ́ yìí ní àjọ náà gba ìpè pàjáwìrì láti abúlé New Maselu nílùú Ọ̀fà láti ọwọ́ ẹnìkan tí wọ́n ń pè ní Alhaji Táyé Gbàdámọ́sí pé baálé ilé kan àtọmọ ẹ̀ ti kó sí kànga, èyí tó mú kí àjọ náà tètè sáré lọ síbi ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní àwọn yọ bàbá àtọmọ nínú kànga, ṣùgbọ́n ó ṣeni láàánú pé òkú bàbá yìí làwọn gbé jáde táwọn sì yọ ọmọ rẹ̀ jáde láàyè. Ó ní lásìkò tí Khalid fẹ́ fa omi nínú kànga yìí ní ẹsẹ̀ rẹ̀ yẹ̀ tó sì já sínú kànga, ní bàbá rẹ̀ bá bọ́ sínú rẹ̀ láti yọ jáde, ṣùgbọ́n kò lè jáde mọ́, ló bá mumi yó. Adékúnlé ṣàlàyé pé lójú ẹsẹ̀ tí wọ́n pe àjọ panápaná làwọn débẹ̀ táwọn sì kó bàbá àtọmọ yìí jáde, táwọn sì gbé òkú bàbá ọ̀hún fáwọn mọ̀lẹ́bí. Ọ̀gá àjọ panápaná ní Kwara, Ọmọọba Fáládé John Olúmúyìwá, fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó wáá rọ gbogbo olùgbé ìpínlẹ̀ náà láti máa kíyèsára lórí gbogbo ohun tí wọ́n bá ń ṣe lójoojúmọ́ àti láti dènà ìṣẹ̀lẹ̀ ìjàmbá, kí wọ́n sì yéé rán àwọn ọmọdé lódò lọ́ọ́ pọnmi. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.